Koiki Media, bringing the world to your doorstep. Ẹ wo ibi báyìí, Bridgetown, capital Barbados. Níbí báyìí kò sí àwọn agbèrò kankan. Ẹ wo bí gbogbo èèyàn ṣe, ẹ wo coach station wọn lélẹ̀. Everybody, everything work orderly. Ẹ wo orderliness, àwọn èèyàn jókòó.
Welcome to the River Terminal.
Thank you, thank you. Ẹ wò, kò sí agbèrò tó ń disturb àwọn èèyàn bí. Kí ló dé tí àwa náà a lè ní ilẹ̀ Yorùbá wa kí gbogbo nǹkan wà orderliness bá àwọn èèyàn wà relax gan níbí báyìí? Wọ́n tún máa máa kíyàn. Ẹ wò, kò sí conductor tó ń kígbe, tó ń kígbe, tó ń fẹ̀ fún wọn ò lé owó. Ẹ wò, anywhere ibi tí èèyàn bá ń lọ, èèyàn kàn máa wọ àwọn numbers wọn yẹn ni, èèyàn á dẹ̀ lọ wọ̀. Téèyàn bá wà aṣọ, èèyàn máa béèrè lọ́wọ́ conductor àmì lọ́wọ́ driver. Ẹ wo bí gbogbo ẹ ṣe, ẹ wò lú nì. Kí ló dé tí a lè nílùú títí wa? Ẹ wò gbogbo èèyàn bíbá yìí, ọkàn wọn balẹ̀. Koiki Media, bringing the world to your doorstep.